Ìṣẹ̀ṣe làwa bọ̀ nífẹ̀ẹ́ ká tó ríre.
Ìṣẹ̀ṣe làwa bọ̀ nípa ẹ̀ka tó ríre. Ìṣẹ̀ṣe làwa bọ̀ nípa ẹ̀ka tó ríre.
A ó bọ̀ ṣẹ̀ṣẹ̀ o, a ó bọ̀ ṣẹ̀ṣẹ̀ olówó.
Ìṣẹ̀ṣe o la ó bọ̀ káwa tó bọ̀rìṣà.
Ọlọ́run bá níṣẹ̀ṣe ilẹ̀ rẹ̀ ìṣẹ̀ṣe láyé.
Ìṣẹ̀ṣe o la ó bọ̀ káwa tó bọ̀rìṣà.
Ifá ẹni níṣẹ̀ṣe ojúre ìṣẹ̀ Ifá ló láyé.
Ìṣẹ̀ṣe o la ó bọ̀ káwa tó bọ̀rìṣà.
Àyájọ́ ọdún Ìṣẹ̀ṣe bẹ̀rẹ̀ jákèjádò ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ láwọn ìpínlẹ̀ bíi Ọ̀yọ́, Èkó, Ọ̀ṣun, Ògùn àti Kwara. Ogúnjọ́ oṣù kẹjọ ọdọọdún ní àyájọ́ ọdún Ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Káàkiri àwọn ìpínlẹ̀ ní àjọ̀dún náà ti bẹ̀rẹ̀ báyìí. Ní ìpínlẹ̀ Ògùn, agbègbè Òkè Àbọ̀là tó wà lókè Àrẹ́gbá nílùú Abẹ́òkúta ni ayẹyẹ náà ti wáyé. Ní kùtùkùtù òwúrọ̀ làwọn olùjọ́sìn ẹ̀sìn àbáláyé ti bẹ̀rẹ̀ sí ní kórajọpọ̀ sí ibùdó náà. Ogunlọ́gọ̀ àwọn oníṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń ṣe ìwúre nídìí òrìṣà Ifá tó wà ní Òkè Àbọ̀là tí ó wà ní Òkè Àrẹ́gbá nílùú Abẹ́òkúta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè oníṣẹ̀ṣe ni wọ́n ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú oríṣiríṣi àwọn ẹlẹ́sìn àbáláyé mìíràn láti ṣe ayẹyẹ ọdún Ìṣẹ̀ṣe ọdún yìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn kéde ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2024 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti fi ṣe àyájọ́ ayẹyẹ ọdún Ìṣẹ̀ṣe tọdún yìí. Àwọn ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá ti kéde ọjọ́ Ìṣẹ́gun ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2024 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Ìsinmi náà ni wọ́n fún àwọn èèyàn kí àwọn ẹlẹ́sìn àbáláyé lè ṣe ọdún wọn. Ṣáájú ni àwọn ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá ti kọ́kọ́ kéde gbogbo ogúnjọ́ nínú oṣù kẹjọ ọdọọdún gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ àwọn ẹlẹ́sìn àbáláyé. Tí ẹ ò bá gbàgbé, kí ìkéde náà tó wáyé ní àwọn ẹlẹ́sìn àbáláyé ti ń béèrè pé ó yẹ kí ìjọba yẹ́ àwọn náà sí kó sì fún àwọn ní ọjọ́ ìsinmi. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ nínú ìbéèrè wọn ṣáájú, wọ́n ní àwọn náà lẹ́tọ̀ọ́ sí àyẹ́sí àti ọjọ́ ìsinmi gẹ́gẹ́ bó ṣe wà fún àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àtàwọn Mùsùlùmí. Wọ́n sọ pé tí ìjọba bá lè máa ṣàyẹ́sí àwọn ẹlẹ́sìn tó kù tó sì ń kéde ìsinmi fún wọn lẹ́nu iṣẹ́ láti ṣe ọdún, àwọn náà tọ́ sírúfẹ́ àyẹ́sí àti ìsinmi bẹ́ẹ̀. Kò pẹ́ lẹ́yìn náà tí ìjọba kéde ọjọ́ ọ̀hún fún wọn. Wàyí o, kì í ṣe gbogbo ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá ló kéde ìsinmi yìí. Àwọn ìpínlẹ̀ tó ti kéde ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2024 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ ní ìsàmìsí ayẹyẹ ọdún Ìṣẹ̀ṣe òun ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀wẹ̀, lásìkò tí à ń kóròyìn yìí jọ, ìjọba ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Èkìtì kò tíì kéde irúfẹ́ ìsinmi bẹ́ẹ̀ fún àwọn èèyàn wọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe. Àwọn tí wọ́n jẹ́ ṣàǹkóṣàǹkó nílùú Ẹ̀gbá tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe pátá ni wọ́n wà níkàlẹ̀. Oníròyìn ìkànnì Yorùbá Gidi náà wà ní Òkè Àbọ̀là lágbègbè Òkè Àrẹ́gbá nílùú Abẹ́òkúta níbi tí ọdún Ìṣẹ̀ṣe tọdún yìí ti ń wáyé.
Ìṣẹ̀ṣe làwa bọ̀ nífẹ̀ẹ́ ká tó ríre.
Ìṣẹ̀ṣe làwa bọ̀ nípa ẹ̀ka tó ríre. Ìṣẹ̀ṣe làwa bọ̀ nípa ẹ̀ka tó ríre.
A ó bọ̀ ṣẹ̀ṣẹ̀ o, a ó bọ̀ ṣẹ̀ṣẹ̀ olówó.
Ìṣẹ̀ṣe o la ó bọ̀ káwa tó bọ̀rìṣà.
Ọlọ́run bá níṣẹ̀ṣe ilẹ̀ rẹ̀ ìṣẹ̀ṣe láyé.
Ìṣẹ̀ṣe o la ó bọ̀ káwa tó bọ̀rìṣà.
Ifá ẹni níṣẹ̀ṣe ojúre ìṣẹ̀ Ifá ló láyé.
Ìṣẹ̀ṣe o la ó bọ̀ káwa tó bọ̀rìṣà.
Lára àwọn ṣàǹkóṣàǹkó tó tún wà níbẹ̀ ni àwọn aṣojú ìjọba, níbi tí a ti rí ẹni tó jẹ́ akọ̀wé àgbà níléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àṣà àti àwọn ibi ìgbafẹ́ wà níbẹ̀ gẹ́gẹ́ bí aṣojú ìjọba àti ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ. Gbogbo wọn pátá ni wọ́n wà níkàlẹ̀ láti péjú-pésẹ̀ darapọ̀ mọ́ àjọyọ̀ ọdún Ìṣẹ̀ṣe tọdún yìí pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ ìkànnì Yorùbá Gidi TV.
Oníbẹ̀ ni ò ní koro dúdú ló bíbọ̀ rú. Ọ̀pẹ ṣẹ̀gìṣẹ̀gì ló bíbọ̀ èké mi pa èké mi jẹ̀yọ́ ọmọ ìwílé ìdókó ló bíbọ̀ ṣe ọ̀rọ̀ bọ́rú ní káyìndé àwo.
Ọ̀rọ̀ bọ́rú ni káyìndé àwo, ọ̀rọ̀ bọ́rú ni káyìndé àwo, ọ̀rọ̀ bọ́rú ni káyìndé àwo.
Bọ́rú, ẹ jẹ́ káyìn bọ́ṣẹ́, ẹ jẹ́ káyìn bọ́rú kẹ́nu ọmọ àṣà ó dọ́gbẹ́rì.
Ẹ jẹ́ káyìn bọ́rú, ẹ jẹ́ káyìn bọ́ṣẹ́, ẹ jẹ́ káyìn bọ́rú kẹ́nu àṣà ó dọ̀gbẹ́rì.
Ọ̀rúnmìlà mú ìbọn.
Ọ̀rúnmìlà mú ìbọn rú.
Ọ̀rúnmìlà mú ìbọn yè.
Ọ̀rúnmìlà mú ìbọn yè.
Ọ̀rúnmìlà mú ìbọn ṣẹ. Àwa ń wá ajé.
Àwa ajé.
Wá ajé.
Òwòrò.
Orí ẹ̀wù.
Orí ẹ̀wù.
Orí ẹ̀wù.
Orí ẹ̀wù.
Orí ẹ̀wù.
Orí ẹ̀wù.
Níwájú orí ẹ̀wù.
Orí ẹ̀wù.
Eégún mọ òòṣà mọ́yàn gà.
Òòṣà múyàngà.
Oṣù mọ́yàwó.
Oyè òsì múyàwó.
Orí ọ̀pẹ̀lẹ̀ mọ́yàn gà.
Ní ọ̀pẹ̀lẹ̀ múyàngà.
Ará gbómùsò.
Ará gbómùsò.
Kábíyèsí.
Ṣàngó kábíyèsí.
Babaláyé kábíyèsí.
Babaláyé kábíyèsí.
Kábíyèsí.
Báyọ̀ kábíyèsí.
Ìgúnnumọ́dẹ́gbẹ̀.
Ìgúnmọ́dẹ́gbẹ̀.
Ọmọlúmọdágò.
Ọmọlúmọdágò.
Èsì àmóyílẹ̀.
Èsì àmóyílẹ̀.
Mokú òkè.
Erinlẹ̀ mokókè.
Ọya èèpà.
Ọya èèpà.
Èèpà.
Orò èèpà.
Ògúnyè.
Ògúnyè.
Orí ẹrú. Orí ẹrú.
Orí ẹrú.
Akíwájú mọ́ ìbọn.
Akíwájú mọ́ ìbọn rú. Akẹ́yìn mọ́ ìbọn yè. Ọ̀rọ̀ tí èso.
Irin wá wẹ́wẹ́ foríbalẹ̀ ògùn jẹ́ gbígbà foríbalẹ̀ ó làjò lórí ṣáṣá adúbá fún làjò tó ń lọ foríbalẹ̀ lọ́gbà owó foríbalẹ̀ kí ó gbó.
Ìlàjì ọ̀pẹ wá forí mi balẹ̀.
Erin foríbalẹ̀ rìn láṣọ.
Ìlàjì ọ̀pẹ wá forí mi balẹ̀.
Ẹ̀fọ́ foríbalẹ̀ ó jájá náà.
Ìlàjì ọ̀pẹ má forí mi balẹ̀.
Àgbámúréré foríbalẹ̀ ó làwọ̀ lórí ṣan.
Ìlàjì ọ̀pẹ má forí mi.
Ẹni gbá ojú gbọ́n lọ ẹ̀wọ̀ alájàgbé dìde.
Ọbẹ̀ agẹ́gẹ́ àjàgbé dìde ọbẹ̀.
Ó eriwo ya ìgbọ́rètè gbọ́rètè gbọ̀rètè gbọ̀rètè ní bá forí àbùfò orí orí forí ọ̀sán káòrè gbélé ń torí mara gúnrè dí mọ́rẹ́.
Òrìrì mára gúrè dímọ̀rẹ́ òrì mára gúrè.
Mara gúnrè dí o.
Òrìrì mára gúrè dí o. Òrìrì.
Ṣé oko nìyẹn o?
Òrìrì mára gúrè dí.
Òrèrè.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní jàlágò ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.